This might come to you as a shock. Yes, justice for Mohbad. So some couple of hours ago, an update dropped, and it is from the private autopsy that was conducted on upcoming music artist who was gruesomely, gruesomely taken out of this world, mysteriously unalived. The stories behind it and all the events so far, it got a lot of people together and they said, "You know what, we will drive, push, press, and do all that it takes to get justice for this young man." You'll be shocked at what you're about to see and hear. The private autopsy and toxicology, whatever, done, conducted, not the one of the government, the one that a lot of people donated money to fund. And with the myriad of stories that we've heard from Mohbad's father, from Mohbad's father's group, and from Cynthia's group, from Mohbad's mother and her group, and all of that, people started wondering, what exactly is this thing? Was it about who is going to make money off this justice for Mohbad? Who is going to donate to who? Who finally won the donation? Mohbad's father? Now, question is this: is that what we were pressing for? Is that what we donated for? It will shock you because right now, as I speak, people have become feverish. Feverish. Like there is a kind of sickness coming up on people right now because the shock of justice for Mohbad, it has cost them a lot. And I don't know how you are going to take this one. I don't know how you are going to connect to it. But somehow, I am sure you will connect to it. You will want to know what next? Where are we heading to on this journey of justice? With a private autopsy, toxicology, everything laid bare. With expectation, hope of people. Talk about money, time, emotion, everything put into it. What then is it? What is this thing that we need to do next? Let us all be carried along. Yes, because you cannot have put in your time for over a year now. And at this point, you now got to hear that the private autopsy and toxicology, whatever has been read out, the pathologist has reported his findings and all of that. And you're like, "Wait, hold on. What about those things that we talked about and we wanted police or we wanted ourselves to gather ourselves and investigate it? What next? Why was that not looked into? Why were they interested in something else that does not make sense?" Like and share, please. Tap on the subscribe button. Turn on the notification bell. Like I said, everywhere is on fire. People are feverish right now.
Ẹ wá ọgbọ́n, ìmọ̀ àti òye kán má lé èrò kúrò lẹ́yìn yín tẹ́ bá sì fẹ́ wá justice. Agbára kan ṣoṣo tẹ́ ẹ ní.
Ní nínú justice yìí, no matter what.
Agbára kan ṣoṣo tẹ́ ẹ ní
Continue.
láti lè já justice yìí gbà lọ́wọ́ àwọn ẹbí yìí àti àwọn tó ṣe ìkà yìí, òun ni kán má lé èrò kúrò lẹ́yìn yín o. Ìwà tí ó máa wá jẹ́ kí wọ́n lérò kúrò lẹ́yìn yín, ẹ̀ ní wù ó ní torí tó ń bá fẹ́ bá ẹ̀dá jà láyé, bó ṣe wù kó ní ọgbọ́n tó, kó ní làákàyè, kó kàwé, kó ní agbára tó, tó ń bá ti lè gba èrò kúrò lẹ́yìn ẹ̀, ó ti ṣubú o. Kò sóhun tó fẹ́ ṣe. Ṣe rí gbogbo bẹ́ẹ̀ ṣe ń lọ, tẹ́ ń dé, tẹ́ ń ṣe gbogbo ẹ̀ yìí, àwọn èrò tó wà lẹ́yìn yín ni. Bóyá omi lẹ níìdí láti mu ni, ẹ̀ríyàn bù fún yín. Bàtà lẹ níìdí láti wọ̀ ni, ẹ̀ríyàn bù wọ̀ kó fún yín lẹ́sẹ̀, òun lẹ fi rí. Ọjọ́ tó ẹ bá ti lè jẹ́ kí wọ́n rí wọn tì kúrò lẹ́yìn yín, kò sí bí ẹ ṣe gbọ́n tó, kò sí bí ẹ ṣe mọ̀ wá wù tó, kò sí connection tẹ́ ẹ ní mọ́, kò ní lọ. Màá bẹ̀ yín ní kinní kan. Báwo lẹ ṣe kó èrò yìí já bọ́n ṣe ń tì yín lẹ́yìn lọ, ìtàn á dẹ̀ tì yín lẹ́yìn tẹ́ fi parí iṣẹ́ yìí.
Kí ẹ bá ti lọ sí field, tẹ bá ti padà dé sọ́dọ̀ wọn báyìí, àtolórí àtẹlẹ́sí wọn àtẹlẹ́ tó kéré jù, ìbá àgbà yín ní ìṣẹ́jú 10, ẹ máa dárúkọ náà lẹ́yìn kọ̀ọ̀kan, kẹ́ máa fún wọn ní ìyìn wọn. At the end of the day, ẹ̀yin ni aṣáájú tí wọ́n gbé síwájú. Ṣe ni nígbà mìíràn yínníyínní yẹn ó máa ń wú orí èèyàn míì, ọ̀rọ̀ lásán tẹ́ ẹ máa sọ séèyàn míì pé àwọn máa ṣe ó ṣe o, ó lè mú kó ó lè ta ilé ẹ̀ gan kó sọ pé òun fẹ́ fi tì í lẹ́yìn, nítorí wípé èmi rí foundation yín as foundation tó yẹ pé ó máa wúlò fún society wa yàtọ̀ sí ọ̀rọ̀ eléyìí. Kọ́nà má jẹ́ ká tó rúru bí báyìí mọ́. Tí nǹkan mi bá ṣẹlẹ̀ lọ́la, àráyè pé àwọn kan ti wà tó jẹ́ wípé mo ti rí nínú justice yìí tó yẹ kẹ́ ẹ tiẹ̀ wá kó wọn síbẹ̀ ṣáńṣán bíi board member yín, tẹ́ ẹ ti kó wọn pé ah, àwọn eléyìí kí n dẹ́ra mú wọn bí èèyàn mi pàtàkì tó yẹ pé tí a bá máa ní any case, àwọn eléyìí ti dúró fún mi. Tẹ́ bá ti lọ, tẹ́ bá ti dé, ah, mo dúpẹ́ lọ́wọ́ lágbèjà, mo dúpẹ́ lọ́wọ́. Tẹ́ bá ti dárúkọ wọn bíi 10 yẹn, kí àwọn náà lè máa feel wípé ẹ̀ ń rí wípé àwọn náà ń ṣakitiyan lábẹ́ yín, nítorí pé ènìyàn ló ń lu ìlù tó bá fi ń jú ìdí. Èmi sọ eléyìí kí jẹ́ pé ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa, àmọ́ kí èrò má bàa fi yín sílẹ̀ kí aráyè ja ìjà yìí. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣẹ́rí lẹ́ẹ̀kejì.
Ẹ bá wa ṣe kọmọkọmọ.
Ẹ má bínú sà. Lẹ́ẹ̀kejì, tí a bá fẹ́ wá justice yìí lóòótọ́, ǹbá ní kí a fi ààyè ọ̀dọ̀ àwọn bàbá wọn àti kínní ẹbí kankan, ẹ fààyè wọn yẹn lẹ, ẹ ṣe bẹ́ẹ̀ ni pé ẹ mọ̀ wọ́n rí, kẹ́ ẹ máa ṣe case yìí lọ́dọ̀ tiyín. In as much tó ń bá ti ṣéyàn míì bá ṣe ń wá ń pa ọ̀rọ̀ wá sí yín lọ́kàn wípé ẹ tí a bá sọ pé kí bàbá ṣe, ẹ jẹ́ ká bá bàbá ẹ kínní ò ní lójú, nítorí kò sí bí ẹ ṣe fẹ́ rin ìrìn àjò yìí tí ẹ ní tẹbẹ̀ yẹn mọ́lẹ̀. Àmọ́ àwọn kan ò fẹ́ kó máa sọ̀rọ̀ lọ síbẹ̀, kò ní ní ojú. Ẹ̀dá nìkan mú kínní bí ẹni wípé ẹ̀yin ẹ kàn dá wà ní má dẹ̀ wá sọ kínní tẹ́ bá dẹ̀ fẹ́ wá rìn bẹ́ẹ̀. Bá gbà á nímọ̀ràn kí gbogbo public kúkú gba lọ́ọ̀yà ti Yọ̀mí. Ẹ gba lọ́ọ̀yà kan tó gbóhùn. Ẹ̀yin má ṣe wípé Yọ̀mí mọ̀wé, ó mọ̀rọ̀ sọ, ó gbọ́n, àmọ́ ìyàtọ̀ wà ní pé ẹni tí wọ́n ó gba oyè lọ́ọ̀yà tí ó jẹ́ pé tó bá wọbì kan lọ, wọ́n máa fi ọ̀wọ̀ yẹn wọ̀ pé lọ́ọ̀yà ni, ó lè béèrè question tó wù ú. Àwọn ìbéèrè tá a lè béèrè lọ́dọ̀ wọn ọlọ́pàá, Yọ̀mí ò ní lè bi wọ́n.
All right. Next. Ẹ jọ̀ọ́, hold on.
Family member kò sí tọ́yẹ tí Mr. Yomi ṣe fẹ́ ṣiṣẹ́ tó ò ní tọwọ́ bọbẹ̀ yẹn lójú. And these people said ẹ sọ̀rọ̀ díẹ̀ kẹ́ mẹ́nu kúrò ń bẹ̀. Me, I am still finding it difficult, though I am still in justice for Mohbad, but I am finding it difficult maybe because of the Mohbad spirit táwọn èèyàn ò kàn lè fi wọ́n lẹ̀. Ṣe báyìí àwọn public ló lówó wọn tó ń dá àwọn tó lọ mọ́ láwọn ò ready kẹ wá justice dénúdénú. Tẹ́ bá ti lè hámà pé Wùnmí nìkan ló pa òun ẹ̀ Mohbad tí ò dẹ̀ sí evidence, you go explain tire ni. Then people should me o, for me o, mi ní káwọn èèyàn sì máa ṣe o, but mental health everybody, káwọn èèyàn lọ take care, kó reduce the way tó ṣe. Like somebody said earlier, nítorí pé wọ́n ṣe ọ̀rọ̀ Mohbad ṣì wà lórí table ni people ṣe rántí wọn lọ́ ṣe ń fún wọn ní nǹkan. By the time tí Mohbad tó bá gbélẹ̀, gọ́ọ̀mẹ̀ntì kò ní bẹ̀ wọ́n pé kọ́ lọ sí á wà ń bẹ̀. Ẹ jẹ́ ọ̀rẹ́ everybody máa pé àtẹni tó ń gbowó àtẹni tó
Um,
Platform kan jọ kan, mo ní eléyìí táwọn èèyàn ń pariwo coroner, coroner, mo ní kò ṣe pé coroner náà lè fún wa o, báwọn èèyàn ṣe ń rò pé ó lè mú òótọ́ jáde. For me o, for my own opinion, irọ́ náà pa ń bẹ̀. Number two, mo sọ lórí platform, mo ní pé nǹkan náà ni result yìí máa jẹ́. Mo bẹ́ẹ̀ nìkan bẹ́ẹ̀ tí mo ní nǹkan náà ni ọwọ́ tí wọ́n ti wọnú bàbá ò tí ìsìn ni bàbá máa jókòó dáadáa tó máa rethink. Àwọn èèyàn tó surround ẹ̀ pọ̀ tó yẹ pé wọ́n wà nínú ara àwọn people yẹn tí bàbá ò tí get. Ní tèmi o, kí Mr. Yomi, tọ́lọ́run bá lè fún wọn, kọ́lọ́run fún wọn lágbára, kọ́lọ́run ràn wọ́n lọ́wọ́ ká fi pursue ìtìbí yẹn, òótọ́ lè jáde, torí kò sí nǹkan kan ní náà. Wọ́n máa fẹ́ close coroner báyìí, wọ́n máa fẹ́ close ẹ̀.
Èwo ni wọn lè close ẹ? Wọ́n ṣe máa close? Wọn ò tí ì ṣetán náà. Ìgbà wo ni?
Ṣebí àwọn tí wá rí ìdí ọkọ̀ kí láti àwọn Sam Larry ń sìn wọn wà náà, torí nǹkan tẹ̀mí rò nìyẹn bí ẹyọ̀kan náà ló kọ́. After this one, ó kù méjì náà, ó kù ẹyọ̀kan. Ok, ká máa hope náà, torí since, in fact, kò ní ìmọ̀ nǹkan tí mo fẹ́ sọ, torí ah, everything.
Àwọn people yìí, àwọn family lóòótọ́ ni wọ́n try. Fairness kan tún ṣiṣẹ́ pẹ̀lú Mr. Yomi, àwọn kan tún, ah, in fact, wọ́n má lè lọ sí abeg. Okay sir, ṣe.
Rẹmọ a lè pè é ní Moh's law or something to say tí wọ́n bá gbé èèyàn wá, tó bá gbé èèyàn wá hospital or something, ẹ lè gbé ẹ body yẹn padà, something ṣá that would tó máa help láti show pé nǹkan tá go through yìí, in fact nǹkan tí mo, not anybody here to be honest, because even our parents ẹ̀ pàápàá.
Ó wà touching náà, wàhálà wàhálà.
I didn't cry. Èmi ò sunkún fún family yìí, and that's what I want to encourage people. Ṣé mental health tiwa, how you can deal with this thing is, ẹni tó bá fẹ́ sunkún, kó sunkún yẹn dáadáa. I understand? Ẹni tí ò bá fẹ́ jẹun láàárọ̀ yìí, kó má jẹun. Feel bad, not for that family, but for humanity, for the sake of Mohbad, not for the family, I repeat, but for humanity and the sake of Mohbad. And then after that, tẹ́ bá ti sunkún, that's how to take care of your mental health. Tẹ́ má sọ pé bóyá mi ní sunkún, I will be strong. No, express your emotion, but after that, move on.
Let it flow.
Move on, yeah. Tí yẹn bá fẹ́ sunkún, mo sunkún gan lẹ́ni o. In fact, mo park, ìyàn kan wá park tì mí pé, "Madam, I hope you're okay." Mo ní mo wà okay. Yeah, pé o kò lè yí ẹ. So tí yàn bá fẹ́ sunkún, I cried for humanity and for Mohbad, not for his family, I repeat, not for his family, I repeat. Ṣẹlẹ̀ now, Tinubu knows, the governor of Lagos State, they know. How can you now be preaching pé kọ́ lọ kọ open letter sí open letter? Wèrè wo ni? These people know what killed, what by this boy. So a máa kọ open letter torí kọ́ má bàa topple government yẹ. Tí ò bá fẹ́ kọ́ topple government òun, kó dúró lórí òtítọ́. Ẹ jẹ́ ká dúró lórí òtítọ́. So gbogbo yẹn, as far as I'm concerned, it doesn't know. I'm not even in support of that. Na kan open letter sí kíni, open letter lọ bó. Now wọ́n ti gbé wa lulẹ̀ ní ti kíní autopsy. What we should be thinking now is phone forensic. And phone forensic, nǹkan tó jẹ́ ti wà difficult ni pé àwọn ọlọ́pàá ready láti fún wa ní go ahead, wọn ready láti fún wa ní approval letter.
That is the problem. Nǹkan tó ń dùn mí jù Nǹkan tó dùn mí jù ni pé àwọn ọlọ́pàá ò bá wa dá sí case yìí.
Ẹ wá ní pé ká máa kọ open letter sí Tinubu. Ṣé Tinubu ọmọ ni?
Ọlọ́pàá ò investigate kankan.
That is it. Ṣé Tinubu ọmọ ni?
Àwa là ń ṣe fúnra ara wa.
Ṣé Sanwó-Olú ọmọ ni?
Àwa là ń ṣe manually fúnra wa, manually là ń ṣe.
Senate President Nigeria, ṣé wọn mọ̀ ni? Gbogbo wọn ló mọ what is happening. Gbogbo wọn ló mọ what happened to this guy. And we will now be acting stupid and writing open letter, begging him, begging him for what? When he refused to do what he's supposed to do, why we voted him there? We are in bed. As far as I'm concerned, so when I heard that to me, when I couldn't come up to talk to him about that, upset. Tinubu and Sanwo-Olu, they knew what happened. All the Obas, the traditional rulers of Nigeria, they knew what happened. And you are telling us to write open letter so that the opponent, to hell, let the opponent get it and throw it out. Let them get it and throw it out. He did not do well for Yoruba land. He didn't do well for Nigeria. We don't need any open letter to him. We are not begging him for nothing. Begging him for what?
All right.
Ẹ wo.
Kálá.
Okay.
Bàbá fẹ́ justice because bàbá nìkan lèmi rí pé ó ń wá justice.
Ah.
That is why ni gbogbo wa ṣe bẹ́ síta. Yìí níyà Mohbad wá justice mi bá yágì yẹn o. Bàbá ni ó ń wá justice, but àwọn tí bàbá tí wọ́n ń control bàbá ti pọ̀ ju bàbá lọ. So bàbá ti wà confused gẹ́gẹ́ bí orin wọn. Wọ́n ní mi ò mọ̀ tá mi mọ́, mi ò mọ̀ ọ̀rẹ́ mi mọ́. Wọ́n ti kọ́ta mọ́ rẹ̀, wọ́n ti kọ́ rẹ̀ mọ́ta. Bàbá nìkan ló ń wá justice. Ìyá Mohbad ò wá justice, no. Wùmí ò wá justice, none of them tó ń wá justice. Nǹkan tí gbogbo wa sì ṣe dúró di òní nítorí bàbá tó ń wá justice ni. If not because of that, kò sí.
Hello, olórí ẹbí.
Hello.
Ẹ kú ètò.
Èmi ó kàn wá painful ni. Àwọn fúnra wọn tó ń gbé autopsy bọ̀, wọ́n ti mọ̀ pé autopsy táwọn ń gbé bọ̀ ẹbu ni. Ẹni tó bá àwọn èèyàn tó bá like ibi tó ń ṣì máa waste owó, máa dáwó síbì kan, kán máa tanra wọn.
All right.
Mọ̀bìnrin brother tí brother Mo fẹ́ sọ̀rọ̀ kan.
Bọ̀dá láti ẹ káàsán sà.
Ṣe rí, someone said something lẹ́ẹ̀kan. Ó ní ẹ torí pé wọ́n sọ pé inconclusive kò mean pé that's the end. Now you said inconclusive for láti December ló ní result wà lọ́wọ́ ẹ̀, ó ti jẹ́ inconclusive. Ní science, you go further. Tó wá wọn pé yes, lóòótọ́ lóòótọ́ fẹ́ go further, wọn ò tí ì fún ẹ́ days tó máa wá, you go further in your experiment. O ò ṣe yẹn, ẹ ṣe wá gbé result jáde ló ní April 11 lónìí, ẹ wá sọ pé inconclusive.
AOA kò ń ṣe inconclusive o.
Or uncertain.
Government own uncertain.
Uncertain, yes.
Means they are not certain. They don't know. So there's no point looking anymore.
No, I understand. No, Mobiri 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 ni no.
Wọ́n certain, wọ́n ti mọ̀. Ó inconclusive, wọ́n sì lè go further. But uncertain, kò sí nǹkan kan, wọ́n ti jókòó wọn jẹ́.
No, mọ̀mí, someone came, ẹni ẹ wá lẹ́ẹ̀kan kó tó di pa à ń sọ̀rọ̀. Ó ló ń sọ pé ẹ ká má banú jẹ́ ẹ they can still go further. No going further anything anything.
Go further. They are not doing anything.
Brother, ẹ gbé tí kẹ ọkọ mu tí kẹ wá bread.
They are done.
Ṣé mo Abuja bread láti bí.
Bọ́lá tí ẹ jẹ́ mu tíì.
Bọ̀dá láti ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀? Ẹ káàsán gbogbo ilé.
Ẹ̀gbọ́n mi.
Hold on, mi ò lè
Wà ókè, ẹ jẹ́ mu tíì kẹwàá
Ẹ jọ̀ọ́, ṣé mo lè
Hold on, hold on, ní sùúrù náà, àwọn èèyàn ṣáà rí pé àwọn èèyàn ń sọ̀rọ̀ lọ́wọ́.
ókè. Ẹ wà ókè jàre, bọ́lá láti ẹ má jẹ́ kí yẹn kó, ẹ má jẹ́ kó affect emotions, ẹ má jẹ́ kó affect mental health yín, because you've been saying it, kí ni yẹn affect yín gan. Ṣẹ̀rí lọ́wọ́ tó wà yìí, ah, ẹ gbà fọlọ́run o. Wọ́n ti ní ká enact, ká ìyẹn ní ká máa push fún sí, ká enact, kí Nàìjíríà enact Mohs law, so that
Kí ló jẹ́ Mohs law?
Well, law tó máa wà in the name of Mohbad, so that orúkọ Mohbad ò ní parẹ́ títí láéláé, àbí kán tiẹ̀ ṣe yẹn fún wa, wọ́n ṣe yẹn fún wa.
Ọ̀ya go, Deborah, ṣó wà ń bẹ̀, ṣó fẹ́ sọ̀rọ̀?
Mo wà ń bí. Ẹ káàsán, mo kí gbogbo ilé. Mo kí gbogbo panelist. Bọ̀dá láti ẹ káàsán. Mo kí àwọn panelist o. Mo kí gbogbo àwọn panelist pátápátá. Mo kí gbogbo ẹ̀ ó fún wọn lọ́rọ̀ sọ. Family Mohbad lọ́nà kìíní, lọ́nà kejì, àwọn ló fún gọ́ọ̀mẹ̀ntì lọ́rọ̀ sọ. Ìgbà tí bọ̀bọ̀ kan kọrin tó sọ pé Ṣèyí kí Ṣèyí bá bàbá ẹ̀ sọ̀rọ̀ pé hungry day, mo rí post yẹn ní ọ̀dọ̀ Very Dark Man, is it not this morning or yesterday tí Very Dark Man post ẹ̀, tí wọ́n sọ pé tó
Idris Abdulkareem ni, Idris Abdulkareem.
Tó ban orin bọ̀bọ̀ yẹn, ipe wọ́n ban ẹ̀ torí pé fún kíni? Torí pé ó sọ òótọ́, wọ́n ban ẹ̀. Ta ló sọ pé kí wọ́n lọ ban ẹ̀? Ṣèbí Tinubu ló ní kí wọ́n lọ ban ẹ̀, àwọn ìjọba APC government, Nigeria government ló ban orin.
Ó lè má jẹ́ Tinubu ló Tinubu kọ́, àwọn kan ń ṣiṣẹ́ fún Tinubu tó jẹ́ pé wọ́n ń ṣọ́wọ́ yàn ṣọ́sẹ̀ ṣe bẹ́ẹ̀ àwọn èèyàn kan hold on, Hold on, èèyàn kan ní ọmọ NYSC tó sọ̀rọ̀ lásán tó di gírígbò bóyá bíi last month, ó rántí?
Tó bọ̀ tó àwọn wọn yẹn.
So Tinubu lè má mọ̀ nípa ẹ̀, tó jẹ́ pé àwọn abọ́bakú ló ń ṣiṣẹ́ yẹn tó ti yàn sípò, tó ń protect títí wọn, ọ̀nà àtijẹ́ títí wọn lọ́dẹ̀ ń ṣe fún wọn, ò ṣe fún Nàìjíríà. So that is that about
Bẹ́ẹ̀ ìyẹn lọ bẹ́ẹ̀. Bọ̀dá láti tá a bá sọ òótọ́, à á kú. Tá a bá dẹ̀ sọ òótọ́, a máa kú. Ṣùgbọ́n èmi mọ̀ pé olótìtọ́ kan kò ní kú sípò ìkà. Ṣé rí, ẹ má jẹ́ kí a fi ọ̀rọ̀ sí abẹ́ ahọ́n sọ. As for me, èmi ò ní fi ọ̀rọ̀ sí ahọ́n abẹ́ sọ. Tẹ́ ẹ bá ń kọrin pé bàbá Mohbad sọ pé ẹ ipò òun ò mọ̀rẹ́ òun mọ́, òun ò mọ̀ tá òun mọ́, bàbá Mohbad yẹn náà ló sọ pé ká sọ díẹ̀, ká dákẹ́. Wọ́n mọ ibi tọ́rọ̀ ń lọ, wọ́n mọ nǹkan tó fẹ́ jáde ní autopsy. I will say the truth. Ẹni tó bá fẹ́ sunkún, kó sunkún. Ẹni tó bá fẹ́ ké, kó ké. I will say the truth. Orin latest orin tí bàbá Mohbad ṣe, ó ní ká sọ díẹ̀.
Calm down, calm down. N tó bá fẹ́ ṣàlàyé ọ̀rọ̀, má fi calm down.
Bọ̀dá láti rẹ̀ kan máa sọ nípa bàbá, nǹkan tó fa nìyẹn, ẹgbẹ́ mi ò lè sọ mí lẹ́ẹ̀kan.
Yeah, calm down.
Bàbá bó ti sọ pé bàbá mọ̀ nípa kínní ẹ̀fẹ́ kéèyàn sọ.
Mi ò fẹ́ become ẹ ṣe ní evidence ni.
So níbẹ̀rẹ̀ bàbá, níbẹ̀rẹ̀ a lè sọ pé bàbá Mohbad ń wá justice, but nígbà tó dé stage kan, bàbá Mohbad ò wá justice mọ́. Mo sorry gan, bàbá mo ìgbà tó dé stage kan.
Bàbá Mohbad ń wá justice.
Bọ̀dá láti èmi àtẹ̀yìn lè jà lórí ọ̀rọ̀ yìí.
Bàbá Mohbad ń wá justice. Bàbá ń wá justice.
Jọ́sí ò wá justice. Ìgbà tó dé stage kan, kò wá justice mọ́.
Mo ní wọ́n ń wá justice.
Sister Debbie, ẹ mọ omi, ẹ mọ omi.
Máa wá justice fún, máa wá justice yẹn. Ṣé bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń ṣe ń sìn? Ẹ jọ̀ọ́, bí sincere.
Á dáa fún yín.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Bí báwo nínú gan gbogbo ìgbà tó ń lọ sí interview káàkiri, kí la ṣe sí i? Bí it's part of pé wọ́n wá justice náà, effort tó lè lò náà nìyẹn, because mi ò kàn fẹ́ ká blame àwọn ọlọ́pàá.
Bọ́ ṣe Ah, blame wọn, bọ́ ṣe mọ̀ pé energy wọn ti drop.
Àwọn ọlọ́pàá lè ẹ máa gbọ́ tó bá jẹ́ pé ọlọ́pàá bá wa dá sí ẹ̀ ní máa blame èèyàn kan. Ọlá pé àwọn ọlọ́pàá tó gbá yẹ pé ọlọ́pàá investigate, tó bá yẹ pé kán mú bàbá, wọ́n lè gbé bàbá bẹ̀tì.
Àmọ́
Ní ìsìn àwọn ọlọ́pàá ò bá wa dá sí i. So ẹ à ní right láti sọ pé ẹnìkan bìkan tó bá pẹ́ ọlọ́pàá investigate, tó investigate, tó tọ́ bọ̀rọ̀ yìí, tó bá fẹ́ lójú, tó bá yẹ pé kán arrest bàbá lórí ọ̀rọ̀ yìí, kò ṣé wọ́n ní arrest bàbá?
Bọ̀dá láti gbogbo wọn wọ́n ti parí iṣẹ́ wọ́n ti parí iṣẹ́, wọ́n ti parí iṣẹ́
Uncle àti iṣẹ́ wá gbọ́, ẹjọ́ ẹjọ́ Mr. Abiodun.
Èmi ò tí Èmi ò tí
already.
Mr. Abiodun, ẹjọ́, mo wá fẹ́ ṣe mọ̀ pé Ṣe mọ̀ pé bí bàbá ṣe bẹ̀rẹ̀, òun ló jẹ́ kí ẹ̀yin, irú ẹ̀yin yìí ló jẹ́ kẹ́yìn náà dìde pé sẹ́ẹ̀ a máa
Mo tí màá lẹ́fídẹ́ǹsì mi ò lè sọ. Èmi ò lè ti torí pé bàbá bú mi àbí bàbá bú mi kí ló tọrọ kí n máa sọ.
Kí àní ní No, mo mean pé energy tí wọ́n fi bẹ̀rẹ̀, tí bàbá bá lè bá wa fi energy yẹn sí i, everybody will shut up and everybody, I get everybody a máa rí bàbá níwájú.
Like how?
And another thing tí mo tún fẹ́ sọ ni ọ̀rọ̀ Yomi.
Tí Yomi yẹn gangan gangan gan ni mo fi lè sọ pé bàbá fi ṣe mistake. Tí Yomi yẹn.
Ti Yomi yẹn, yes, but no, èmi understand.
Ọ̀rọ̀ ẹ right bẹ́ẹ̀ yẹn wípé wọn support Yomi.
Èmi lè sọ pé mo understand torí pé ṣe mọ̀ pé oríṣiríṣi èèyàn ló ti wá táwọn fẹ́ bá bàbá wá justice.
Máa gbọ́ báyẹ̀ máa gbọ́ wípé wọn support Yomi náà kì í ṣe ojú lásán lọ́dọ̀ bàbá, because Bukky Jesse ló ń control bàbá.
You are right.
Bukky Jesse ló ń control, tí wọ́n ti há sọ́wọ́ Bukky Jesse.
Exactly, but ṣe tí wàá mọ̀ pé oríṣiríṣi èèyàn ló ti wá tí wọ́n ti láwọn fẹ́ bá bàbá wá justice, tó yẹ pé at the end of the day tó yẹ yín.
Ẹ lè ti torí pé mi lè ti torí pé bàbá bú mi kí n rò tọrọ kí n má sọ.
Yes, so we need that energy from baba more now. And another thing ni pé
Tí bàbá bá lè jára wọn gbà lọ́wọ́ Bukky Jesse, kí bàbá bá gbogbo èèyàn ṣe, kọ́ má select láti báyọ̀ ṣe.
one accord
Ibi tí bàbá ti ṣe mistake nìyẹn. Kí bàbá bá gbogbo èèyàn ṣe, kó kó gbogbo èèyàn papọ̀ Tí bàbá fi lè win nìyẹn.
Mọ́ra. Very good. Very good, very good. Now, another thing tí mo wá fẹ́ sọ ni pé Aunty Debbie wọ́n àti Mummy Bírí ni wọ́n mention pé àwọn ìjọba yẹn wọ́n mọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n mọ̀, kò ṣe pé
No, àwọn kan náà mention ẹ, Yomi ló sọ ń bì báyìí ní wọ́n.
Ẹ àní pé ẹ wọ́n correct Yomi bí nǹkan tẹ́mi wá fẹ́ sọ ni pé ìjọba mọ̀ lóòótọ́, ṣe get, wọ́n máa ń ṣe bí ẹni páwọn ò mọ̀ ni, ṣùgbọ́n ó tún wá dáa for the record.
Yomi, yes.
Ẹ jẹ́ kí n.
Please ma, for the record, káwa máa sọ kó má dàbí ẹni pé à sọ. This Idris Abdulkareem, when I was young, mo rántí pé ó ti kọrin kan rí tí ìjọba ban ẹ̀ náà. This is not his first time.
Nàìjíríà jagajaga nìyẹn.
And in the history, orúkọ ẹ̀ wà lákọọ́lẹ̀. Ẹ jẹ́ ká máa sọ. Wọ́n máa short wa, but let's keep saying it. Like I said, irú VDM ṣì pọ̀ ní Nàìjíríà yìí, irú Yomi Fábíyì ṣì pọ̀ tí wọ́n ti discover ara wọn, irú àwọn èèyàn tó máa bá wa jà ṣì pọ̀. Ẹ má jẹ́ ká dákẹ́. That's my own. So Mummy Baby Yinka, you can talk.
Bukky Jesse tó manage bàbá ni ò manage bàbá dáadáa rárá, ló ń ṣe títí tiẹ̀ nítorí self interest títí tiẹ̀.
Everybody wants to take the lead.
Bukky Jesse náà mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ̀gbọ́n mi.
That's the problem.
Ojú ayé làtí ẹ̀ ń ṣe gbogbo tẹkùn sọ tó sọ yìnbó wèrè yẹn, ojú ayé ni wọ́n ṣe, òun náà mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Mixing Blogging and this thing cannot work together.
Òótọ́ mo sọ fún yẹn, ẹ̀gbọ́n mi. Ọlọ́run ọba Ó mọ nǹkan tó ń ṣe àti Jesse àbí kílẹ̀ pé ṣé bọ̀dá Jesse ni ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
I stand corrected. To be a blogger and to be doing this thing tá à ń ṣe yìí, wàláì, kò lè work together.
Ẹ gbàgbé gbogbo ẹ̀.
But let's see how it goes. Thank you.
Bàbá náà ló lè tún, bàbá ló lè tún kinní ìṣe padà.
Obviously.
Action ten sọ pé bàbá lose yẹn nítorí pé bàbá ti lọ há sọ̀dọ̀ Bukky. Ó yẹ yín sí, Bukky ló ń manage bàbá lọ́wọ́ tá a wà yìí. Nǹkan tí Bukky bá ní kí wọ́n ṣe ni bàbá máa ṣe.
Wọ́n máa ṣe.
Nǹkan tí Bukky bá ní kán ṣe, tí Bukky bá ní kán má bá mi sọ̀rọ̀, wọn ò bá mi sọ̀rọ̀. Bukky ló dá gbogbo ìtó wà láàrin mi àti bàbá. Bukky ló control bàbá.
Wọ́n gba salary náà sọ̀rọ̀, gba salary náà, wọ́n gba salary lọ́wọ́ ẹ̀ náà every month, ẹ̀gbọ́n mi. Ẹ wá ní kó má gbọ́ràn sí lẹ́nu. Wọ́n ti rà pa náà.
Tó tó lè ká má sọ̀rọ̀ rárá àti rárá. Bàbá yẹn ń wá justice.
Ẹ bọ̀, tá a bá tún máa wò náà, ẹ bọ̀, bọ́dà Láti is an adult now. Adult ni bàbá. Adult bàbá ló dẹ̀ mọ ibi tí bàtà ti ń ta wọ́n lẹ́sẹ̀.
Ẹ̀bẹ̀ tí Ọlọ́run má fi orí ẹ síbi tó máa gbọ́. Ọlọ́run má fi orí ẹ síbi tó máa ní ẹ lára.
Ah, àmín, àmín.
Ọlọ́run má fi orí ẹ síbi tó máa ní ẹ lára.
Yeah, also right.
Gbogbo ara rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
Àmín.
Tí bàbá tẹ bá ní bàbá ò láṣọ, ẹni tó pa action mọ́ lára àwọn náà ni Bukky Jesse náà ni. Tẹ bá ní wọn ò ní action mọ́, àwọn tó pa kè wá ṣe pé torí pé wọ́n ní wọn ò ní action yẹn wá mí pé wọn ò wá justice. Wọ́n ń wá, bàbá yẹn ń wá justice tèmi mọ̀ tí mi lè ti torí pé wọ́n bú mi kí n má ro kí ló tọrọ.
Obviously, yes.
Bọ́dà Láti, mo ti pè yín lẹ́ẹ̀mẹ́ta nísàlẹ̀, mo ń ṣe bọ́dà Láti, bọ́dà Láti, bọ́dà Láti.
Kí ló ṣẹlẹ̀?
Kò sí wàhálà, kò sí wàhálà.
Sorry, ma.
Ẹ jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀, ẹ̀yin lẹ̀ ní sọ̀rọ̀.
Kí wá náà kí wá jẹ́ kó máa dá mi láìkẹ́ o.
Mi ò dá.
Mo fẹ́ béèrè question, lèmi kàn fẹ́ wá bí wá béèrè ń tèmi. Ẹ jẹ́ kí n padà sí side ọ̀dọ̀ àwọn Timothy tán ní àwọn ìjọba òṣìṣẹ́. Bọ̀dá Láti, ẹni tó wà nínú case Timothy, olówó gidi ni o, ṣe believe? Olówó gidi lẹni tó wà nínú case Timothy. Ó yá, ṣé ìjọba ready láti ṣiṣẹ́ àwọn Timothy nígbà yẹn, bọ̀dá Láti? Ṣé ìjọba ṣé ó ready láti ṣiṣẹ́ Timothy nígbà yẹn?
Ìjọba ready láti ṣiṣẹ́.
Ìjọba.
Ìjọba rẹ̀ torí obìnrin question ti ń da aṣọ obìnrin question, mo ready fún question. Ìjọba ṣiṣẹ́ nígbà yẹn nítorí pé wọ́n ń dìbò lọ́wọ́lọ́wọ́ nígbà yẹn. Wọ́n oníkálukú ń sá, kò sẹ́ni, gbogbo wọn ń sá fún Adédoyin. Wọn ò fẹ́ attach anything to do with Adédoyin. Wọ́n yẹra fún un, wọ́n jẹ́ kó dágbó ẹ̀, wọ́n jẹ́ kó dáyà yẹn jẹ. Wọ́n fi sílẹ̀, wọ́n sọ sílẹ̀ sí, wọ́n sọ fún justice, wọ́n hand over ẹ̀ fún justice ni, because gbogbo wọn ń dìbò. Ìtò ń ṣe councillor ń ṣe councillor, ìtò ń ṣe governor gba ẹni bo governor, governorship election. Tó wáyé pé time yìí ni tí gbogbo wọn ti gbọ́ pàṣẹ, wọ́n máa di ó máa rólù ràn lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ judge tó dẹ̀ wà níbẹ̀ ló help wa, because judge yẹn ó yẹ kó resign. Bàbá yẹn ní tóun ò bá ṣe case yìí tán, òun ò lè resign. Eléyìí ń sìn àsìkò òbò, tó bá yẹ pé lè lọ bọ́ sásìkò òbò ni, wọn á ti rí justice gbà, because nítorí pé wọn ò ní fẹ́ kí orúkọ wọn bàjẹ́. Ṣé Tinubu Sanwó-Olú tó ti ṣe tán tó ń lọ, kí ló tún kù tó fẹ́ lose? Kò sí nǹkan tó fẹ́ lose mọ́ náà, wọ́n ti dìbò ẹlẹ́ẹ̀kejì. Bóyá mò ń gbọ́ ẹ o.
So bọ̀dá Láti, lẹ́yìn yẹn náà again, ká gbà pé àwọn wọ̀nyẹn ìjọba fẹ́ ṣiṣẹ́ now, yeah, family Adédoyin mélòó náà wá sí orí íńtánẹ́ẹ̀tì tán bá anybody jà, tó jẹ́ pé ẹnu tó ń lò, is it not justice for Timothy? Family Timothy mélòó ló wá sí orí íńtánẹ́ẹ̀tì? Ariwo tó ń pa lórí íńtánẹ́ẹ̀tì ni pé ìyá yẹn máa rọ̀rọ̀ máyà, ẹbí ẹ̀ máa gbé, ẹbí ẹ̀ máa jáde síta. Wọ́n tuntun wá fún wa lówó o, ṣùgbọ́n àwa ò wá owó wọn. Wọ́n tuntun wá o, wọ́n tuntun sọ pé káwọn wá gbowó o, ṣùgbọ́n àwa o. Ariwo nǹkan tí ìyá yẹn ń pa ni pé kan òun wá justice fún ọmọ òun Timothy, nítorí òun nìkan ni ológo ìdílé wọn. Ariwo tí ìyá yẹn ń pa nìyẹn. Well, everything will be fine. Èmi mọ̀ pé lágbára Ọlọ́run tó dá ayé tó dá ọ̀run, at least ọjọ́ kan ọjọ́ kan olówó á kú. Ikú tó ń pa olówó náà, ikú tó ń pa tálákà
A ní láti jà yìí ti technique ni ẹ lè ti torí pé bóyá bàbá
náà ló ń pa olówó.
Ká máa hámà lórí bàbá.
Ṣẹ́gẹ̀. Ikú tó ń pa tálákà náà ló ń pa olówó. 6 feet dẹ̀ ní gbogbo ẹ̀. Ọjọ́ kan ọjọ́ kan gbogbo apáta la máa wọ́ kú dànù ni. So ẹni tó bá ti kú tó ń fowó entice olòṣì, káwọn náà tó bá ti kú kú òjijì wọn, kọ́ máa gbówó wọn lọ sọ́run, kọ́ máa lọ sọ́run pẹ̀lú owó wọn. Màláìkà dúró dè wọ́n síbẹ̀ o, kọ́ mọ̀ fọmọ yẹn justice kan filẹ̀.
Ẹ ló bọ̀dá láti ẹ̀ka sàn.
License ṣẹwà.
Lálàáfíà ni mo kí.
Wahala, wahala, wahala. Justice for Mohbad, still on it. It has created this feel in the hearts and minds of people. They are not happy. They are not happy at all. They are kind of like in a state of despair. It's just that some of them are just pretending that all is well. They are pretending that all is fine, like everything is okay. But the truth of the matter is this: many people, they want out of this journey. They don't want to be part of it anymore. They are upset about the many myriad of terrible things that they've experienced. So sad. So, so sad.
So sad. They had so much hope. So much hope. So much hope. So much hope. They had so much hope. They are putting in a lot of, I mean, come on. You all know what people have put into this journey. They have so much hope. It is going to give us answers. But then, what can you do? What can you do about it? If it is not giving, what can you do about it? You just cannot unalive yourself for this. So, so sad. I repeat again, so, so sad. Well, I don't know what your thoughts are. I don't know what you think about this. Do you think that there is a way forward, a way out of this? Like, different solutions are being given. Some people have said that they are not in any way at all. They say they will not turn back, that they are going to fight it to finish, they are going to press it to finish, they will not stop, they will not allow themselves to be. But, you know, the thing is this. Somehow this could create some kind of a lack of, you know, people will not kind of like, it gives that thought. It brings in that thought of, I think there is no way justice will be gotten, but I am telling you that justice will be served. Justice will be served. That's the truth of it. It will be served. As you can see, people are hopeful too. They are thinking about the next line of action. What's the next that needs to be done? Which way? What should we give it? How are we going to go about it? What more should we do? How much should we press? Who should we press? Well, some people say, let's drag Mohbad's father. Some people say, let's drag Mohbad's father. He's also part of this thing. He's part of it. There are things that he did that he was not supposed to do. There are actions that he took that he was not supposed to take. There are certain things that we all had advised him about, but he refused to listen to us. That he refused to listen. He preferred to do what he wants. And about donation, well, you've heard it. Some people are like, no, we ain't donating to nothing anymore. These guys, they messed us up. These guys didn't listen to what we advice that we gave to them. Well, the thing is, having hope, trust, and in something does not necessarily mean that it's going to work. That's basically what it is. That you felt that something is going to give you answers, and it didn't give you answers. And basically, that's it. I don't think there's any way forward. Some are asking, they say it's inconclusive, the first one, and now they say this one is this. So what next? How are we going to do it? Is there something else that we can do? This still shows that people are hopeful. But I don't think anybody will want to go that route of autopsy anymore. What people are hammering on is the part of phone forensic. Is there something that we can do forensically? Is there something that we can get together? So sad. So sad. So sad. I don't know what your thoughts are. What do you think is the way out? What's the way out of this? Is there solutions that you have thought about? Some things that you have that your mind is telling you? What are your thoughts telling you on this one? Please drop your comments. Drop your comments. See you guys in the next update.